Zoom, ẹ jẹ́ ká sún sẹ́yìn dáadáa kó lè bá pé gbogbo wa.
You're watching World TV. Kindly subscribe to our YouTube channel for more videos. Click on the subscribe button and the bell beside it. This will notify you once we drop a new video. Thank you.
Yo. Thank you, thank you, thank you, thank you, thank you.
Sha, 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 sha. Okay, thank you. Everybody, everybody, yeah, handshake.
Yeah, of course.
The manager.
Hello, come here, come here, come and have an handshake. Come.
Handshake.
My name is Ayo Olaiya. Nice meeting you. Will you be my girlfriend? Thank you, guys. To do teeth whitening. Ẹ̀rù eyín mi kò funfun dáadáa, ẹ má worry. Mo ti wà ní Lucan Empire ń sí ẹ kàn máa rí pé eyín mi funfun báláú ló máa rí. Ṣé ẹ tún ṣì ní nǹkan míì tẹ́ fẹ́ béèrè?
And sir, please, what can you tell us about this your new movie that's outside? Because I feel and after this pound so then time is pound so please, so one part.
Àṣeré òun ti gbé mi débẹ̀ nìyẹn o. My name is Ayọ̀ Ọláìyá, aka Kasakasa, aka K-Baba. K-Baba dé ọkọ̀ gbogbo aṣẹ́wó líríkú wèrè tó fi lyrics jápátá. Yé! Musa Láró mo rìn lókè sí Yaba ọ̀pá òsì ẹ béèrè wọ́n kéré mo máa rẹ́ wọn bí ṣeré. Ẹ má bínú pé mo ní Musa Láró mi ìsálíbì kankan mi ò dé àárọ̀ rí o. Mo kàn try láti wà versatile as an actor bí Ibrahim Chatta. Ibrahim Chatta is a friend, is a brother, and is a father. Ẹ ṣeré. Ṣé ẹ ti fi mi pé rapper ni mí sìn? Ẹ lọ sọ fáwọn rapper tó wà gbòòrò pé kán múra òkè bàbá ti dé. You get what I'm saying? And I will use all my social media platform to promote and to project Lucan Empire. Ẹ ní láti wá support me, my fans at home, my friends, my family, you need to come to Lucan Empire so that owó tí wọ́n sọ fún wa fún nǹkan báyìí kò ní lè gbé, á lè mọ̀ pé hey, Ayọ̀ Ọláìyá ṣiṣẹ́. My name is Ayọ̀ Ọláìyá. Ayọ̀ means joy. I will bring joy to Lucan Empire. I promise you that, madam.
Thank you, sir.
Thank you. Kí lẹ tún fẹ́ sọ̀rọ̀? Nǹkan mi tẹ́lẹ̀ fún mi. Oye jáde, jáde, jáde. Ok, so a máa fi wọlé.
Wow. Yeah, you can. Okay, this is Lucan Empire. Ẹ ti rí papọ̀ gan, Lucan Empire. Ẹ jẹ́ ká wọ̀ ọ́ kan lè rí pé mo máa ti ń sweat, kí ló fà á? Why am I sweating?
Please on that fan.
Ah, no, no, don't on the fan because of their sound. Hey, Lucan. Yeah, I'm now looking Lucan.
Yes, round of applause.
I'm now looking Lucan. Mo like the glasses ìbàjẹ́ bàjẹ́, mi ò lè gbàgbé ẹ̀.
Ẹ fún mi nìyẹn.
Yeah. Àwọn rapper ni mo fi hàn yín yẹn o. But this is rapper fingers. Rapper, rapper, kí bàbá, kí bàbá dé ọkọ̀ gbogbo aṣẹ́wó líríkù tó fi lírí japata. Ọmọ tí wọ́n pò mọ́ orí kan yẹn náà. Ó yá kọrin màá bá rap fún ẹ, kọ́ jẹ́ ń gbọ́ ẹ. Ó yá, freestyle wọlé. Ó lọ fà wá ṣeré, ṣé yóò gbọ́ lè lùsì mi? Ó yá, màá wọlé. Wá ṣeré, wá ṣeré, wá ṣeré, wá ṣeré, wá ṣeré, wá ṣeré. Èmi rapper ńlá, wá ṣeré, wá ṣeré.
Ọ̀gá na you no get, make you forget. Inside life, ayé jojú ayé. Inside life, ráyè kò sáfáyé. Yípa, yípo, iṣẹ́ ọmọ yíkò, never, never, ọmọ wò mí lè rúkò. Kí ló wá kú, kí ló ṣẹlẹ̀? From club to the chapel, lọ́la Olúwa ò ní jẹ́.
Wá ṣeré.
Bá sọ̀rọ̀ mo ní kọ́lọ̀ mi máa yẹ gbogbo orí kó àtúkọ̀ aṣálẹ̀. Ìyáláyà anybody bá forí gbálẹ̀.
Wá ṣeré, wá ṣeré, wá ṣeré. Oya, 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 kí rapper ńlá wọlé, wá ṣeré. Oya, go! Oya, mo ní mo ní mú méjì, mú méjì. Ó bá rúgbó kan lódò, mo ní bomi lómi mu.
Ó pọ̀.
Mo ló ṣe apá kọjọ́rọ́, mo ló ṣẹ̀ṣẹ̀ kọjọ́rọ́. Ìpákó abiyamọ mìnìmìnì ká ikó. Oya, tún fún mi mì, wá ṣeré.
Ọmọ Lucan Empire ti lọ fà.
Okay.
Nǹkan tó bá ń wù wọ́n kọ́ forí já.
Wá ṣeré.
Tó bá forí já gbó. Tó bá
Wá ṣeré, wá ṣeré, wá ṣeré.
Ikó lọmọ wọ ọmọ ṣáàgbó.
Wá ṣeré.
Ojú mi ẹ̀jẹ̀.
Wá ṣeré.
Lucan Empire, do your facial.
Wá ṣeré.
Everything set, everything clear.
Wá ṣeré.
Ṣé àwọn bó ṣe ń lọ?
Wá ṣeré.
Lórí títí ọlọ́dà.
Wá ṣeré.
Lórí ọmọ PT.
Oya.
Lórí risky.
Oya.
Ọmọ Lucan Empire ti di celebrity.
Oya, wá ṣeré.
Ijó, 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 ijó,
Oya, oya, jẹ́ kí n tún wọlé fún yín. Oya, my name is Ayo Olaiya. Ayo means joy, and I'm ready to bring joy to Lucan Empire. Yeah,
Oya, wọ́n ti fẹ́ ṣe é kà.
Àti dé Lucan o. How are you? How are you?
Hello, sir. You're welcome to
She looks beautiful.
She's great.
You're welcome, sir.
This is Mr. Mbuzi. She's the one that do hairstyle. She do nails. She do pedicure.
Do you know Colombia? Yeah. I'm from Colombia.
Yeah, you're welcome.
Okay. Èmi ṣe comedy ni. Do you have amala here? Amala. Ah, me, I love to eat amala.
Only finger food. You do finger food.
Thank you, I need to.
Oh. Bolaji.
Sir.
New Lucan towel. You have towel?
Let me check.
Is it new?
No, small one.
Small one, small one,
small one. Let me give you small one.
You don't talk about answering. You will not be the end of me in this house.
He's bringing it.
No, you're just saying it.
I love what I'm seeing.
Thank you.
Thank you.
Anything I said after this is wrong.
This is Big Brother Eloswag. Report to the diary room.
I'm a sweater. I know. I sweat a lot. Ìlú òyìnbó ló kọ́ bí mi sí, but Naija ló padà bí mi sí.
So
I love my country. Anyway, I love Nigeria so much.
This is our massage room.
Also facial room too.
Wow. This is our therapist.
Chief therapist.
Okay, so where is the teeth whitening?
The other side.
Like, because I really want my teeth to Exactly.
be white.
I can't. Wow. So, what do you do here?
This is where they do the teeth whitening.
Not just the teeth whitening, we do stretch mark removal.
Okay.
We also do stretch mark removal. This is for laser hair removal.
Oh.
The hairs on the body.
Okay.
Yes. We also do stretch mark here too.
Oh, nice.
We also do more removal, like skin tag.
Oh,
Also hydra facials. That's what we do here, sir. Yes. We also do IV treatment.
Oh.
Yes. We have the face slimming mask. We have the anti-wrinkle mask. We have the collagen mask. We have
Luken Empire.
Sell flower also.
For your events.
For your events.
Bàtà ẹni mi báyìí.
And for your party.
Bàtà mi báyìí pọ̀ gan sẹ́. Wow, wow, wow.
And they are all top-notch designs.
I can see.
Straight from US, UK, Turkey,
Nǹkan tá à ń ṣe ní Lucan.
And the likes.
A máa padà renegotiate.
We also have quality lace here for owambe.
Oh, let me see.
For your owambe, your wedding, your grand ceremonies, to give you the royal feel.
This is right. Ṣé bẹ́ẹ̀ ṣe ń yọ náà ni?
Sure. To give you that royal feel.
Okay, no problem.
We also have this stuff here for schools. Oh, sorry.
Love you.
Perfect for your skin.
That's it.
Ayọ̀láyà, kí ló dé?
Mo tún padà di ọba.
Kí ló dé?
Ẹ̀yà Rapper, rapper, kí bàbá di ọkọ̀ gbogbo aṣẹ́wó líríkù wèrè tó fi lírí ìjápátá.
Kí ló dé báyìí?
Mo ṣàfẹ́ kí track yẹn blow. Kò yé yín.
Lucan Empire.
Oh yeah, we are doing this for Lucan Empire. Ẹ ṣeré. My name is Ayo. Ayo means joy. I will bring joy to Lucan Empire.
Thank you.
Ọlọ́run ti stamp ẹ̀.
And our back to school kids.
Yes.
Wow.
Stationery for children.
Back to school.
Also have toys here. A lot of toys for children. Those that have children at home.
You have lot of things.
Yes.
Yeah, I must confess. Don't worry. We must renegotiate.
No problem.
Ó yá, òun lẹ tí ń rí yìí o, ẹ̀yin olólùfẹ́ mi, bóyá obìnrin ní ẹ́ tó sọ pé you are Ayo Olaiya's fans, àbí ọkùnrin ní ẹ́ tí ẹ pọ̀ tẹ́ sọ pé you are Ayo Olaiya's fans, right? Ẹ wá ra bàtà ọkùnrin. Àwọn nǹkan tá à ń tà nìyẹn o. Bí mo ti ṣe step sí inú Lucan Empire, ẹ gbọ́dọ̀ jẹ́ kí wọ́n mọ̀ wípé Ayọ̀ ti step into the company, Lucan Empire. Come, come. So, níbo ni Lucan Empire wà? Tell my fans, let them know where Lucan Empire is located.
Lucan Empire is at Chevron Alternative Route, Lekki, Lagos State, Nigeria.
Okay. Yes.
You can access us through the Lekki Way down.
Okay.
After the Legaza, then they take the alternative route.
Okay. Okay.
That's
Also on Instagram.
And again, what is your handle, your Instagram handle?
At Lucan Empire.
At Lucan Empire.
At Lucan Empire. You can talk to us at Lucan Empire, and you can also talk to me directly at Ayo Olaiya. Nǹkan tí mò ń tà rẹ wá bá mi ra o, so that màá lè sọ fún wọn pé you need to add to, sorry?
Lucan Glam on Facebook.
Come, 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 come.
I want to order.
Okay. Yeah, For my fans, for Ayo Olaiya's fans, and others that want to order.
Yes.
And we also have our, we attend to our working customers.
Okay.
We are available 24/7, and you can also make your order.
Where do you
Via our
Facebook account, Lukan Glam, our Facebook page, Lukan Empire Spa and Lounge, and our Instagram page handle, Lukan Empire, and our TikTok too, for the TikTok people, Lukan Empire 01.
All our handles òun ni Lukan Empire, Lukan Empire. On Instagram @LukanEmpire.
No underscore. Just Lukan Empire.
Wàá ṣeré, wàá ṣeré. Ṣé ìwọ náà mọ orin kan? Rápà ló dúró síwájú ẹ̀.
Thanks for watching this video. Please don't forget to click on the subscribe button. Kindly comment and share. We drop new videos daily. Thank you.